Èkejì òrìṣà o, ọba tó ládé.
Akran sɔnbogo eho ŋdɔ atɔwe nu awiate ŋdɔ sɔnbogo atɔwe nu awiate.
Ọba tó nílẹ̀ o, kábíyèsí jẹ́rìn lórí ilẹ̀ o, olórí mi, bàbá mi, ọkọ olórí láàfin.
Ibi ni wọ́n ń pè ní point of no return. Ìtumọ̀ ní Yorùbá ní ibi àrèmábọ̀.
Ṣẹ̀gún ilé ààfin ọba Òṣó. Ta ni ò mọ̀ pé má ṣe fẹ́ má ṣe kọ̀ ní Ṣẹ̀gún jẹ́?
Àbúrò wa obìnrin ni àwọn Òwu, àbúrò wa ọkùnrin ni àwọn Ẹ̀gbá. Ni mo ṣe ń sọ wípé àwọn Ẹ̀gbá wọn junior sí wa, àwọn Òwu wọn junior sí wa.
Kábíyèsí mo bàbúrú níwájú ọba.